A dúpẹ́ o, ọmọ Yorùbá, a kú oríire. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà fún àwọn bàbá wa yìí, torí wípé lóòótọ́ àríwé lè ga fi dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tiwa níbí báyìí, bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi àti yín báyìí jọ fẹnu kò wípé tá a bá ti rí gómìnà tó ń ṣe ohun tí Yorùbá fẹ́, á máa jáde láti wá kí wọn, á máa dúpẹ́. Tá a bá lẹ́yìn tó tún ṣe tí ò da, àtúgbàgbé jáde, àtúgbà nípò gbà náà. Ọmọ Yorùbá, gómìnà Kogi State àti gómìnà ìpínlẹ̀ Ògùn, wọ́n ti padà ṣe ohun tọ́mọ Yorùbá fẹ́ o. Wọ́n ti ṣe ohun tí Yorùbá Nation fẹ́, wọ́n ti ṣe ohun tí gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé wọ́n ti ṣe. Kò wá tán síbẹ̀ o. Báwọn ṣe ṣèyẹn tán, bẹ́ẹ̀ nìkan kan míì tún ṣẹlẹ̀. Ọ̀rọ̀ mẹ́ta ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Mẹ́rin ni kọ́lọ́jẹ́ lè sọ kẹrin, torí kan wà bẹ́ẹ̀ tó yẹ pé ó sì ṣe kíkọ̀ reserve ẹ̀ due to some reasons. Ọmọ Yorùbá, a gbọ́dọ̀ jẹ́ kó rí kankan ṣe fún gómìnà Kogi. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information kàn mí lára, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Kogi, wọ́n fẹ́ ṣe jàǹbá fún ìyá àwọn Fúlàní lórí pé wọ́n gbà láti jẹ́ kí insecurity kó tán ní Kogi State àtàwọn ìgbésẹ̀ kan tó gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Torí ẹ̀, àwọn olórí burúkú ajínigbé karambani, wọ́n ti ń gbìyànjú láti ṣe jàǹbá fún gómìnà ìpínlẹ̀ Kogi. Ẹ bá wa sọ fún gómìnà ẹ̀bí gọ́fúnà Òdòdó àbí kankan mi ìmọ̀, wọ́n ń gbìyànjú láti ṣe jàǹbá fún wọn. Kódà ibi tí mo ti gbọ́ information yìí, ibi tí yóò lè fọwọ́ yẹrí ẹ̀ wò ni. Ẹni tó sọ pé parọ́ fún mi, mi ní fún lówó, ṣùgbọ́n sòótọ́ fún mi, mi ní fún lówó. Kí ló dé tí wọ́n tí o báwo ló ṣe máa parọ́ fún mi? Òótọ́ ló sọ fún mi. Ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tẹ́ wà nípínlẹ̀ Kogi, ẹ dúró ti gómìnà yín lásìkò yìí, torí pé kí ni gómìnà yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mi ní fi ọgbẹ́nu sọ̀rọ̀ jẹ́yà aráàlú báwo náà nísìn. Ẹ rí i pé ìyàtọ̀ tí ń wà ní Kogi, ìyàtọ̀ tí ń wà. Inú mi dẹ̀ dùn pé gbogbo iná rẹ̀ sowọ́pọ̀ tí àlàáfíà yẹn fi jọba. Kò wá síbẹ̀ nìkan ni mò ń lọ o, mo tún lọ sípínlẹ̀ Ògùn, torí pé kí ni gómìnà Dàpọ̀, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, àwọn náà ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọwọ́ ìpínlẹ̀ Ògùn, àṣẹ, bóyá àṣẹ tí gómìnà pa ni o, bóyá àṣẹ tí ìmọ̀ káṣẹ ti wá ṣá, ó ṣà àkùn pé irú nǹkan tó ṣe lọ́yọ̀ọ́ tó fẹ́ wá ká àwọn ọmọ, information kan wà lára pé wọ́n fẹ́ ṣe irú ẹ̀ náà ní Ogun State. Wọn wá wá in that much full convoy, but a padà gbọ́, I'm not there, allegedly, a padà gbọ́ wípé àwọn ọmọ school kan bí anéyà BBHS àbí kankan bẹ́ẹ̀, mi ì mọ̀, ẹ má bínú ẹ̀yin aláṣẹ àti olùdarí iléèwé BBHS, mi sọ pé bẹ́ẹ̀ ló ń bọ̀, but ń ta gbọ́ nìyẹn. Wọ́n fẹ́ wá sí Ògùn, pàápàá jùlọ Ìjẹ̀bú Òde, wọ́n fẹ́ wá palẹ̀ mọ́ gbogbo àwọn ọmọ school tó wà ńbẹ̀, torí pé kí ni àwọn Department of Terrorism kọ̀ọ̀kan wọ́n ṣe jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ṣẹ̀ dé. Ohun táwọn dẹ̀ specialize lé òun ni láti máa jí ọmọ kéékèèké gbé. Kẹ́ lè mọ̀ pé olórí burúkú làwọn ará bí wọ́n tún ti pé àwọn sí méjì mẹ́ta. Ẹ̀yẹ máa gbé àgbàlagbà, ẹ̀yẹ máa gbé àwọn ọmọdé, ẹ̀yẹ máa gbé àwọn tó bá lówó lọ́wọ́ bíi businessmen. Tẹ́ bá rántí dáadáa, bàbá wa emeritus merited intelligent distinguished professor, Professor Adébánjí Akíntóyè Stephen, àti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarí kánà rírin ẹmu ẹ kì í ẹran bí ẹ̀kọ́ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Oríkì lára oríkì bàbá wa olóyè Sunday Igboho àtàwọn ìran Ìran aládìkún òun nìyẹn. Ọmọ Yorùbá, olóyè Sunday Igboho ti yarí. Gbogbo àná la kúkú rí i pé ara wọn ń gbọ́ ẹ̀, wọ́n ṣe tán láti fọlẹ̀ Yorùbá mọ́ tónítóní. Ọ̀pọ̀lọpọ̀ ìyẹn lẹ́fún máa mọ̀ pé àwọn Fúlàní kàbà, àwọn gangan ló wà nídìí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà látìgbà tí Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti wọlé. Ó tún wá times 1 million nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Olórí burúkú ni wọ́n. Wọ́n ń ṣe ìran tó jẹ́ kéèyàn bá tò. Kódà wọn ò tiẹ̀ kì í ṣe alálùbáríkà èèyàn. Mo fàsìkò yìí kí bàbá wa Ọláyọmí Kóìkì, the whitest lion of our time. Happy birthday, my mentor. Long life and prosperity. Lágbára Ọlọ́run, ẹ máa tinú ọlá bọ́ sínú ọlá, ẹ máa tinú àlàáfíà bọ́ sínú àlàáfíà. Ẹ ní dààmú, ẹ ní fòṣánlẹ̀, ọ̀n ní fi yín pa wá lẹ́kún. Lágbára Ọlọ́run, òmìnira tí o bá jọ ń jà fún yìí, àtẹ̀mí, àtẹ̀yìn, àti bàbá Jésù àti gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, òmìnira Yorùbá á jọ ṣojú wa. Àní sí láhàámọ́, àní sínú kòtò, àní sí ní ọgbà wèrè, àní sí lórí àìsàn. À wà ní ìlera tó nínú ọlá, nínú ọlà. Lágbára Ọlọ́run, àní kó bá yàn, wọ́n ní kó bá wa. Once again, congratulations and happy birthday to you, sir Ọláyọmí Koiki, the greatest mentor of Masbi TV. God bless you all. Ẹ já continue. Àwọn àgbààgbà Fúlàní tẹ̀rí, olórí burúkú ni wọ́n. Àwọn ló wà nídìí gbogbo bó ṣe ń pa wá nílẹ̀ Yorùbá yìí. Nǹkan ẹ̀kọ́ ni mo ṣe sọ o. Wọ́n ti wá gbogbo ọ̀nà láti rí i pé àwọn rágbó wọ́n ti gbowó ìṣẹ́ra. Unfortunately for wọn, fortunately for us, gbogbo ọ̀nà, gbogbo ọgbọ́n ni wọ́n ti dá. Ọ̀dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu ni wọ́n kọ́ fẹ́ gbà wọlé tẹ́lẹ̀, but wọ́n rí i pé bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn ò ṣetán láti gbàgbọ́dé fún ọmọ Yorùbá. Wọ́n lè yarí, wọ́n ní ẹni tó bá fẹ́ mu, ẹni tó bá tún bá sọ̀rọ̀ lọ́yẹ̀nu yìí, ẹ lọ bá man to man, ẹ má fi Thomas dé níjọba àwọn Thomas sọ pé wọ́n ń lo ẹni security àbí kọ̀ọ̀kan. Ẹni bá dánwó ẹ̀wù, iṣẹ́ á bọ́ lọ́wọ́ ẹ̀ ní bá ṣe gbọ́. Òun ló fà á tó ní kálukú àwọn olórí burúkú tí wọ́n ṣe tọwọ́ ọmọ wọn bá sọ one on one, 1 million wọ́n lè mú gbòòrò ni. Kọ́lọ́ má mú wa, kọ́lọ́ má mú wa, kí wọ́n má ṣubú ẹ̀ ní ṣoríire. One on one yín, ṣé 1 million yín lè mú gbòòrò ni? Ẹ̀yin Fúlàní olórí burúkú, ọmọ karambà ní, ẹ má wọrí, ọjọ́ ń bọ̀ lójú wa fún ẹ̀yin àtàwọn tó máa tọ́lọ̀ máa lò láti fìyà jẹ yín. Náà wọ́n sọ ọ́ débi ń pé wọ́n tún ready láti fún wọn ní oil well. Ǹjẹ́ mọ́ the most intelligent part of it? Ẹ àwọn bàbá wa táwọn òbí èèyàn burúkú, gbogbo almost bàbá báyìí ni wọ́n lọ bá, almost 98% tí wọ́n, the same thing lọ sọ. Wọ́n ní kọ́ ẹ jẹ́ kẹ́ kó ibùkún sọ ẹ̀ ní ṣoríire. Àwa la máa nídìí gbòó, àwa la máa wà wájú níjọ́ tó bá fẹ́ wá dáwọ́ èyí lẹ̀ lọ́dọ̀ yín, tá a bá fẹ́ wá lé gbogbo àwọn security, tá a bá fẹ́ wá lé gbogbo àwọn terrorist ọmọ yín tẹ̀ ránṣẹ́ káàkiri, tá a bá fẹ́ flush wọn out inú igbó, àwọn ṣetán àti síwájú tó àbí ohun tá à ń retí láti jọ yìí. Ẹ wò gbèsè tí gómìnà Òdòdó gbé, gómìnà ìpínlẹ̀ Kogi. Ìsìn mi ẹ̀sẹ̀ rídìí tí ọ̀pọ̀lọpọ̀ gómìnà ṣe ń bẹ̀rù látọ̀dá láti end insecurity. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, máa yìí, a gbọ́ pé wọ́n ti a gbọ́ pé wọ́n fẹ́ ṣe jàǹbá. A dẹ̀ gbọ́ pé àwọn tó súnmọ́ wọn ti pariwo síta pé ẹ gbà wá o. Ọmọ Yorùbá tẹ́ wà nípínlẹ̀ Kogi, ẹ bá wa rọ̀gbà yìí bàbá ìka, ìyẹn gómìnà ìpínlẹ̀, ẹ bá wa rọ̀gbà yìí wọn ká. Àwọn olórí burúkú Fúlàní ẹ̀sìn wọn ò gbọ́dọ̀ rí pa. Ohun tó fẹ́ ṣẹlẹ̀ sí gómìnà yìí, òun ló ṣẹlẹ̀ sí àwọn ọba lẹ́kìtì. Ṣẹ̀wọ̀n báwọn tó padà jáde tí wọ́n padà tú àṣírí yẹn fún wa, tó ní àwọn jọ lọ ṣe meeting ni, Meeting àwọn lọ́balọ́ba ní àwọn àgbègbè kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ security, pé ibi tó ti kàgbákò nìyẹn. Òun lẹlòmíì ṣe máa ń bẹ̀rù láti sọ̀rọ̀ ní public. Àwọn nìkan lọ jáde tán tó sọnù wọn áhùn áhùn. Ẹ́ wọ́n dúró tán, ọ̀pọ̀ sẹ́yìn àwọn Fúlàní yẹn, wọ́n gbá sí fún wọn gidi nínú meeting yẹn. Wọ́n dẹ̀ parí meeting. Àwọn bàbá bàbá wọn ń bọ̀ nílé ìkọ́nu wọn. Àwọn méjèèjì táwọn Fúlàní tẹ̀ tí wọ́n bẹ́ẹ̀sì mọ́lẹ̀ tó gbébọn lọ́fẹ́ pa wọ́n, yìnbọn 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 yìnbọn, ìbọn ti pa àkọ́ ìkejì yẹn ti kàn sáré lọ nígbà tó yá nìyẹn kúra bẹ́ẹ̀ ìpèpè mi pa àpò bàbá tó fọra rẹ̀ ṣeré. If not, àwọn ọba méjèèjì ni wọ́n bá pa. Ọmọ Yorùbá, ẹja lọ dira, àsìkò àti dira láwà yìí. Ọ̀fáàmù sọ fún yín, ẹ lọ dira. Ẹni tí ó bá dira, ikú pa á. Má dúró kí máa bí sọ fún ẹ pé kó lọ, ah, you are your own. Máa bí gan, ó ń sá sọ́tún, ó ń sá sósì, tó ń gba gbogbo ẹ̀ káàkiri pọ̀ mọ́. Yeah, that is me. Ẹ tún pè mí sí ṣọ́ọ̀ṣì, máa lọ. Ẹ pè mí sí mosque, máa lọ. Ẹ pè mí sí aláwọ̀, máa lọ. Èdè ọmọ Yorùbá, ẹ já lọ gbọ́n mọ́ tinú wa. Àwọn Fúlàní ò bá wa ṣeré. Àwọn Fúlàní ti fẹ́ dọ́gbọ́n sí kọ̀ọ̀kan nísìnyí. Wọ́n ti fẹ́ ṣe national protest. National protest. Sowore ló ẹ̀dì ẹ̀ báyìí. Sorry, mi náà Fúlàní fẹ́ ṣe àwọn Nigerian people, both the entertainer, musicians, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá, everybody wọn, látòrí Davido ẹ lórí Don Jazzy, lórí gbogbo wọn, AY Comedian, everybody wọn, wọ́n ti yarí. Wọ́n náà wọ́n ṣe tán láti support pé kí ìlú yìí pín, pé ìlú yìí ti lọ. Gbogbo ara gbọ́ nǹkan tí Davido sọ lórí Twitter. Ó jẹ́ ká mọ̀ pé Nigeria is done. Ó sọ náà, ó ní injustice. Ó ní gbogbo àwọn táwọn jẹ́ entertainer, àwọn ò ṣe dáadáa, èèyàn burúkú ni gbogbo àwọn, including òun fún ara ẹ̀. Ó ní ká wò náà, ẹ wo bí ìlú ṣe rí, injustice. Wọ́n á gbé ààrẹ fẹ́lẹ́bí, wọ́n á gbé ẹ̀bí fáláre. Ẹ́ lóòótọ́, kò síbi tí ṣe ò sí o, ṣùgbọ́n ó ti pọ̀ jù. Kí ló dé? Nàìjíríà nìkan ló wà ní àgbáyé ni? Ẹ wo táwọn terrorists ń fojú wa rí. What does it take us to call for international intervention? Why don't we call for support? It takes our president nothing, nothing. Wọn ò ní náwó kọ́bọ̀. Ó ṣàláwọn international community tí Nàìjíríà belong sí. Bàbá Tinubu, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ bá ti ń pèjà yín pé ẹ ò mọ̀ nípa ẹ̀, fáwọn Fúlàní olórí burúkú ló ń dára, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni, ẹ call for internal ẹ call for reinforcement internationally. Láàrin ọ̀sẹ̀ kan máa end gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tá à ní gbọ́ mọ́. Táwọn ẹgbẹ́ wọn kì bá táwọn tí wọ́n pa àwọn ajagun ta Russia yìí lọ, Wagner, kọ́ pé Wagner, kọ́ pé American Delta Force, kọ́ lọ sí ECOWAS, wọ́n lọ kó àwọn ECOMOG, káwọn African country tó bá jẹ́ the best náà military wọn, bóyá Air Force ni, bóyá Navy, kọ́ fi wọ́n lẹ̀, kọ́ wá support wọn. Ẹ mọ iye orílẹ̀-èdè tí Nàìjíríà ti lọ gbà sílẹ̀ ní across the world nígbà tí Nàìjíríà ṣì jẹ́ Nàìjíríà. Lẹ́yìn kan ṣe ṣáàmù. Ẹ kó máa rí bẹ́ẹ̀ o. Aláàkọ́ nìyẹn. Ẹlẹ́kejì, kó tó di pé mo gbẹ́lẹ́kejì yìí kalẹ̀, ẹ̀yin náà ṣẹ́ gbàgbé mi o, ẹ má wò mí ràn o, wọn ò gbọ́dọ̀ fi mí bú yín o.
Mo sọ fún yín, a need àwọn, ẹ wo, a need irinṣẹ́. I need more than enough equipment. Iṣẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ o. A máa need àwọn powerful drone, a máa need a lot of things. Kódà mo máa ń sọ̀rọ̀ bàbá yẹn, mo ti need fóònù níwájú Ọlọ́run àti ènìyàn. Fóònù kejì tí mò ń lò, tí mo fi máa ń edit fídíò ẹ̀, ó ti relé, kò tàn mọ́. Torí ẹ̀ mo fi máa ń sọ, but tí bá ń sọ, àwọn èèyàn kì í understand mi. Iṣẹ́ tà ń ṣe, tí èèyàn bá fẹ́ ṣe, o gbọ́dọ̀ ní complete desktop, o gbọ́dọ̀ ní powerful phone bí iPhone 17, iPhone 16, Samsung kìíní kan tí wọ́n lẹ́mìí, tó ní bátìrì tí wọ́n lè fi ṣiṣẹ́ yìí. Àwọn Android phone tá à ń rà, tó bá ti ń lo 6 months yìí, wọ́n máa ń weak because a máa fi record, a máa fi compress, a máa fi download, a máa fi upload a lot of things. Iṣẹ́ tó yẹ kí fóònù bíi márùn sí mẹ́fà tàbí kí ọ̀pọ̀ bá kú làwọn fi fóònù kan ṣe. Ẹ má wò mí nínú mi ìbá ní ẹni tó bá ní fóònù send ẹ̀ sí mi, but ibi táyé dé sí mi nílé gba fóònù. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ fún mi ní fóònù, ẹ jọ̀ọ́, send owó sí mi kí n lọ rà á níbi tí wọ́n ti ń tà á for security reasons. Àṣà àtìrẹ́ni tó send fóònù sí bàbá Akíntóyè, tí wọ́n fi tracker sára ẹ̀ láti máa fi monitor movement wọn. Ká tiẹ̀ dúpẹ́ pàwọn èèyàn ò ṣe for bad, wọ́n ṣe láti fi protect life bàbá ni, pé anywhere tó bá wà o, wọ́n á lè mọ̀ tó wà. Àmọ́ ara àwọn tó ń lò fún negative náà, fóònù tiẹ̀ ṣòro gbà. Mi sọ pé èèyàn kúkú lẹ̀ ń wò mí o. Ohun tí mo kàn sọ ni wípé ó pè kẹ́ fún mi lókè lọ́ra ó ti bá fẹ́ tí mo mọ̀ kó dáa fúnṣẹ́ tí mò ń ṣe ju kẹ́kọ̀ọ́ àwọn kẹ́ mú fún mi tí ò ní wúlò fún mi. Now, kí n tó tẹ̀síwájú, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn lè máa rí lóye. Fẹ́yìn tó bá fẹ́ pè mí fún polówó ọjà tàbí fẹ́ bá mi sọ wọ́n tí wọ́n jọ̀dá, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. WhatsApp only ni o. Tẹ́ bá pè direct call, ó máa wọ machine. WhatsApp only, call, video, audio, whatsoever tó bá ti rọ̀ yín lọ́rùn. Now, ìpele kejì rèé, ó mà ṣe o. Now, ìpele kejì rèé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn. Wọ́n lè ní lọ́wọ́ o, ṣùgbọ́n wọ́n ṣe kankan nísìnyí tó yẹ pé ó múnú mi dùn, ó múnú gbogbo àwa ọmọ Yorùbá dùn dáadáa. The same thing tó ṣe lọ́yọ̀ọ́ State tó fẹ́ wá ṣe ń Ìbàdàn. Àwọn ẹgbẹ́ kan wà sí, ọmọdé làwọn ń jí gbé, ọmọdé. Àwọn ẹgbẹ́ tá à ń sọ yìí, ọmọdé lọ specialized ní ajínigbé. Ọmọdé ni wọ́n. Ojú obì, ojú ọkùnrin, ojú ọmọ olókùn jọmọ lówó, wọ́n máa gbé. Inú wa dùn pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n intercept wọn, wọ́n kọ́ wọn lọ́gbọ́n tó yẹ pé tó bá tún ní àǹfààní àti tún ayé wá, wọn ò ní jíyàn gbé mọ́. Now, lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ọmọyẹlé Sowore ti announce pé there is gonna be a national protest táwọn máa occupy Aso Rock. Ọmọ Yorùbá, kí lẹ rí sí ìgbésẹ̀ Sowore yìí? Ṣé ká sọ pé ohun tá à ń retí ló ṣẹlẹ̀ yìí, ló fẹ́ ṣẹlẹ̀ yìí ni, àbí ojú wo lẹ́yìn fi wò ó? Sowore ti ní tí wọ́n bá ti rescue, kò ní kọ́ fún ọ lówó. Ó ní tí wọ́n bá ti lè track down, kó rescue àwọn ọmọ tí wọ́n jí gbé yìí àtàwọn tí wọ́n kó àwọn tó pa yìí láàárín àárín ọ̀sẹ̀ yìí, pé ọ̀sẹ̀ tá a bá fẹ́ mú kó má parọ́ o, gbogbo ọmọ Nàìjíríà máa lọ occupy Aso Rock. What does that mean? Kí lẹ rí sí? Ẹ kọ sí comment section. Nígbà tẹ́mi wò lọ wò bọ̀, mò ń sọ lọ́kàn mi pé, ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Because ó ti pẹ́ tí Sowore ti ń wá revolution. Ó dẹ̀ mọ̀ pé pọ̀ ilé lead sí revolution. Honest speaking, ó lè lead sí.
Sí kan tí ó pọ̀ sí. Pásítọ̀ kan ti jíṣẹ́ gbà kan rí tó nígbà tí wàhálà bá dé, tó bá máa lọ báyìí, ọmọ kékeré, ọmọ Ondo State kan ló máa ṣe president wa. And Sowore from Ondo State. Mi tí lè sọ bóyá ìwọ̀n tí bàbá yẹn sọ nípa yẹn fẹ́ wá sí ìmúṣẹ. Bàbá yẹn sọ, ó sọ clearly. So ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ṣé ká join wọn lọ sí national protest ni, àbí àwa tá à ń pariwo fómìnira ilẹ̀ Yorùbá ká dúró sẹ̀gbẹ́ pẹ̀lú ilẹ̀ yóò pé ó dà bẹ́ẹ̀? Ẹ ká mọ̀ ní comment section yìí o. Ọmọ Yorùbá, àwọn information kan kàn wá lára báyìí. Wọ́n ní àwọn jàǹdùkú afẹ̀míṣòfò, wọ́n fẹ́ ṣèkọlù sáwọn agbègbè kọ̀ọ̀kan. Lára àwọn agbègbè yẹn táwa ti rí gbọ́, torí èmi like tí bá fẹ́ sọ̀kan pẹ̀lẹ́rìí, tí bá tiẹ̀ fi ẹ̀rí hàn yín, kó jẹ́ pé anywhere tí bá ti lọ find out, ẹ̀rí kò tọ́ ni. Torí ẹ̀mí kì í sáré bẹ́ jáde ṣe fídíò because I'm not a blogger. Blogger lè máa rí kó tó so fẹ́ ó ti jù síta, kó tó so fẹ́ ó ti jù. Ẹ̀rí pé Masbi yàtọ̀. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nìkan ni Masbi ń dá sí tó ń sọ. I don't have issue with individuals, àfi individual tó bá kọjá iye, tó dárúkọ Ìgbòho, tó sọ̀rọ̀ sí wọn, tàbí tó sọ̀rọ̀ Ìgbòho láìdáa, tó parọ́ mọ́ wọn, tàbí tó sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá láìdáa, then irú èèyàn bẹ́ẹ̀ yẹn, kó máa expect Masbi TV sí social media tó yà máa fi síbi tó belong sí online. Now, ẹ máa gbọ́ o, àwọn ibi tí mo fẹ́ kà yìí, tí mo fẹ́ sọ yìí, kí má bàa gbé síra wọn gan, bó ti mọ̀ọ́mọ̀ kọ́ sílẹ̀. Ẹ máa gbọ́ o, àwọn Fúlàní ajínigbé wọ́n fẹ́ strike láìpẹ́ yìí ní, allegedly, mi síbẹ̀ o, ní Ọ̀dẹ́dá, Ìmẹ̀kọ Àfọ̀n Local Government of Ogun State. Wọ́n níbẹ̀ yẹn, ojú wọn wà níbẹ̀, wọ́n fẹ́ attack ibẹ̀ yẹn, wọ́n fẹ́ attack anyone from now. Ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀, mo mọ̀ pé àwọn ọmọ Ìmẹ̀kọ ṣọ̀lẹ̀ ẹ, kẹ́ lọ ṣe àgbákò ògùn, ẹ dúró déédéé, ẹ kọ́ ba yín lákọ, wọn lẹ́mìí, wọn lè mú yín bọ́ sí wà yín tí wọ́n tó lọ́n pera wọn. Ìbọn lọ́kọ́ dání, àdá, ọ̀bẹ kankan tí mo lè mọ̀ pé tọ́ ìlú jẹ́ níwájú àwọn ibi tí wọ́n náà ti fẹ́ lọ ká wọn mọ́ yìí. Ẹ má sùn o. Ọ̀dẹ́dá, Ìmẹ̀kọ Àfọ̀n Local Government, ibi tó fẹ́ target lọ́dẹ́dá is Blakatari, ẹ ẹ ẹ ẹ bí Biakatari àbí kí ló ń pè. Ẹ̀yin tó bá jọmọ ọbẹ̀ ẹ tí wọ́n tí mò ń sọ, Blakatari border community ni between Ogun State and Oyo State. Ṣé ń gbọ́ mi? The targeted place in Ìmẹ̀kọ Àfọ̀n is Ìmẹ̀kọ town. Wọ́n target Ìmẹ̀kọ town. Gbà ó, àwọn ibi tó fẹ́ target ni ẹ má sùn. Tá a gbọ́, tá a gbọ́, ẹ wà lákọ, ẹ má yẹ kó kọ́ wá pa yín nígbà tó bá pẹ́ díẹ̀ o. Kódà wọ́n ní àwọn informant tí wọ́n ń lò ẹ́, wọ́n máa ń bá wọn kó logistic, wọ́n máa ń bojú báyìí, ọ̀kadà ló ń lò. Wọ́n máa ń wá pass information fún wọn tàbí wá fún wọn ní logistic, oúnjẹ, drug tó máa ń mu, kó bá wọn ra ọgbọ́n, a lot of things bẹ́ẹ̀ ṣá tó jẹ́ ṣe informant. Ó máa wá láago 5 ìrọ̀lẹ́, á lọ láago 7 ìrọ̀lẹ́. Ó máa blow wọnú igbó yẹn ní aago 5, á padà dé after 7. Jáde síta, ẹ bá wa fojú sí lára sí, kẹ bá wa mú. Tẹ bá mú àwọn bàbá ètò ló ń gbé logistic fún, ó máa rọrùn láti lọ mú un. Tó bá dẹ̀ possible lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, kí gbogbo Nàìjíríà sì shut down school láti gbogbo ilẹ̀ Yorùbá, sọ́ọ̀rì, ilẹ̀ Ìgbò kàn mí kò bá òun yìí kẹ ní mo wà tribal mi tí yanjú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà máa fẹ́ yanjú ajẹ́wálá ẹ̀dí kan ṣe ni. Now, Gbogbo school tó wà ní South West, breaking news rèé o, gbogbo school tó wà ní South West should be automatically locked down now. Ẹ lọ palẹ̀ mọ́ gbogbo school for now. Kí gbogbo parent, ẹ lọ withdraw àwọn yín kúrò school. Ẹ̀yin tó máa ń wà ní boarding school, kò safe. Ẹ kò lè gbọ́ kọ́ send lẹ́tà sí tó Fúlàní ti pa ọmọ yín dàbí kí lẹ́fẹ̀ẹ́ ṣe tó tẹ́fẹ́ ṣe. Ó dákẹ́ gbá mọ̀ràn nísìnyí. Ẹ̀yin tó bá ní family Nàìjíríà, ẹ pariwo fún wọn nísinsìnyí nísinsìnyí, báyìí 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 báyìí, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ẹ lọ ká àwọn ọmọ yín kúrò. Tá bá ti wá restore peace, tá ti restore ìfọ̀kànbalẹ̀ sílẹ̀ Yorùbá, school lè start padà. This is the plan of this olórí burúkú Fulanis. Wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá ká shut down school. Wọ́n wá bẹ̀rẹ̀ ṣẹ̀ríà àti wọ́n wá ṣe pé olórí burúkú tí wọ́n pè ní Lágbàjì, òun lọ́kọ́ bẹ̀rẹ̀ gidi tó ní education scam ni, ìwé ò tà mọ́, kọ́ lọ kéwú. And that is exactly what Boko Haram is saying. Bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá nìyẹn. Wọ́n máa condemn Western education débi pé orúkọ wọn tún wá jẹ́ Western education is a crime. We don't support that. Western education is the best. So kẹ́ lè mọ̀ wípé gbogbo àwọn mùsùlùmí tẹ́ ẹ̀ rí, àwọn alákatakítí tẹ́ ẹ̀ rí online, kọ̀ọ̀kan náà ní gbogbo wọn. 99% of them are the same thing. Yes.